Gani Adams, ẹ súnmọ́ mi, ẹ̀yin lẹ́ni fídíò yìí. Òwe Yorùbá kan ló sọ wípé mi ò lè wá kú kan kì í joyè lé bàbá ẹ̀, but ẹ̀yin ò fẹ́ kú, ẹ dẹ̀ fẹ́ joyè lé bàbá tiyín. Ẹ mọ̀ pé ẹ ti jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò yìí á ti tọ́dún mélòó kan. Tẹ bá dẹ̀ rántí mi dáadáa, èmi àti yín ti jọ pòwèrè lórí platform yìí níbi 2 years ago, tó yẹ pé kò sí media tí ò gbé fídíò tí mo ṣe fún yín gbà yẹn. Wọ́n pè mí, wọ́n bá mi sọ̀rọ̀, mo dẹ̀ gbọ́. Ṣùgbọ́n lọ́wọ́ tá a wà ìsà, ẹ jẹ́ ká já ṣoṣo lójú ṣoṣo, ká kúkú fi ṣoṣo wọn ra wa. Ààrẹ Gani Adams, ẹ jọ̀ọ́, ǹjẹ́ ẹ lè ṣàlàyé fún mi àǹfààní oyè tẹ́ ẹ jẹ? Kí ni àǹfààní Ààrẹ Ọ̀nà Kakanfò tẹ́ ẹ jẹ, tẹ́ ń kaṣọ funfun sọ́rùn, tẹ́ ń da agbádá bora bíi àlùbọ́sà eléwé? Ṣé ẹ lè ṣàlàyé fún mi sà? Èyí ẹ bọ́ síta, ẹ lẹ́ ń retí ọ́dà lọ́dọ̀ ìjọba. Ọ̀la ẹ bọ́ síta, ẹ lẹ́ ń retí ọ́dà lọ́dọ̀ ìjọba. Ẹni kí ni ẹni káwọn ìjọba fún yín ní irinṣẹ́ kẹ́ lọ fi kojú àwọn Fúlàní. Ẹ̀yin náà ẹ gbọ́rọ̀ tẹ́ ń sọ jáde lẹ́nu, ọ̀rọ̀ rírùn, ọ̀rọ̀ téèyàn ń sọ tó dẹ̀ ń rùn síyàn létí, ọ̀rọ̀ tẹ̀jẹ̀ ń sọ tó ń rùn tí ò mú ọ̀rọ̀ ọpọlọ kọ̀ọ̀kan wá. Mi ò jí sọ o, mo sọ fún yín direct ní ọ̀rọ̀ yìí ò mú ọpọlọ dání. Ẹ jọ̀ọ́, ṣáwọn Fúlàní wọ́n ń gbàṣẹ lọ́wọ́ Gúmi àbí? Tí Fúlàní bá ti fẹ́ wá pa èèyàn nílẹ̀ kóòtù òjíire, wọ́n á ti kọ́kọ́ lọ gbàṣẹ lọ́wọ́ ìjọba, wọ́n á gbàṣẹ lọ́wọ́ Gúmi kán tó pààyàn. Mo bèrè lọ́wọ́ yín ni o, bàbá Aláàfin Adéyẹmí àná tó fi yín jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò, ǹjẹ́ ẹ lè fún wa ní ìwé tí ẹ̀yin àti wọn jọ sign sí wípé anything nǹkan tẹ́ bá ti fẹ́ ṣe nílẹ̀ kóòtù òjíire o, tógun bá dé o, ẹ kọ́kọ́ lọ gbàṣẹ lọ́dọ̀ federal government náà kẹ́ tó ṣe é? Ṣé ẹ lè ṣàlàyé fún mi? Ẹ wá sọ pé ẹ jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò sórí àwọn ọmọ Yorùbá. Ẹ̀yin ò jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò sórí tèmi o, ẹ jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò sórí Celestial, ààrẹ sẹ̀lẹ́lẹ́jẹ, torí ẹ̀yin lẹ́ ń da aṣọ funfun káàkiri. Ọbàtálá lo aṣọ funfun, ṣùgbọ́n kì í ṣe bó ṣe lò kọ́ lẹ́yìn ṣe ń lòyè. Ààrẹ celebrity, ààrẹ Facebook, ààrẹ ilé party, ààrẹ tẹ́ jẹ́ nìyẹn, kì í ṣe Ààrẹ Ọ̀nà Kakanfò Yorùbá. Ẹ gbàgbé ni àwọn vigilante wọn ò mà ní iṣẹ́ wọn, ìjọba ò mà kóbọn fún wọn, ṣùgbọ́n wọ́n ń ṣe ìwọ̀n tí wọ́n lè ṣe. Wọn ò gbàṣẹ lọ́wọ́ ìjọba tán fi ń ṣe ìwọ̀n tí wọ́n lè ṣe. Ẹ̀ ń pariwo nǹkan ogun lẹ́ni, nǹkan ogun lọ́la. Owó tó ń sọ fún yín kọ́, kílẹ̀ fún owó náà ṣe? Ókè, ẹ fi ń lọ sí Amẹ́ríkà lẹ́ni, ẹ ń lọ sí London lọ́la, ẹ ń lọ sí Canada lọ́túnla, torí Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, ààrẹ ẹnu lásán, ààrẹ lórí ahọ́n, ààrẹ ẹnu lásán, ààrẹ lórí ahọ́n lẹ jẹ níwájú ti tèmi. Ẹ jẹ́ ààrẹ síbì kankan. Ẹ wo ìgbà tí Sunday Igboho, Adéyẹmọ Ìgbòho Òòṣà, ní year 2020, ẹ wo nǹkan tó lọ bá Sẹ́ríkì pò ní ilẹ̀ bàbá títí ẹ̀. Ṣé Sẹ́ríkì ò fi ilẹ̀ bàbá ẹ̀ sílẹ̀ fún? Tẹ́yìn bá kó àwọn tẹ́ bá tẹ̀ sọ pé òkè o, ààrẹ alágbádá funfun lẹ jẹ, tẹ́ bá ní òkè o, àwọn ọmọọṣẹ́ mi o, ẹ kó wọn síbẹ̀ o, tán bá lọ fèsì àwọn Fúlàní yẹn ọ̀, tó ń lọ ṣe vigilante níbikíbi táwọn Fúlàní bá ti wà, tó rí mọ̀ pé yes, wọ́n ń dúró síbẹ̀ tí ọkàn tí ara tó ń lọ dúró síbẹ̀, tí nǹkan bá fẹ́ ṣẹlẹ̀, ẹ̀tọ́ yìí ni pé ẹ gbọ́dọ̀ dúró kẹ́ responsible fún nǹkan tó ṣẹlẹ̀, torí nǹkan tẹ́ ìjòyè lé lórí, nǹkan táyé fi mọ̀ yín, nǹkan tẹ́ ń gbowó lé lórí nìyẹn. Ààrẹ, ẹ̀yin àtijọba lẹ́jọ́ ní problem yẹn. Ẹ nífẹ̀ẹ́ ọmọ Yorùbá, ìfẹ́ owó lẹ́ní. Ẹ jẹ́ ká já ṣoṣo lójú ṣoṣo. Ìfẹ́ owó lẹ́ní ààrẹ, ẹ nífẹ̀ẹ́ ọmọ òtò òjíire kọ̀ọ̀kan. Ibi tó wá ṣàti jáde lẹ́yìn wá.
Ẹ̀yin wá sọ pé ẹ̀ ń pe Trump kí Trump máa bọ̀. Tí Trump ò bá sí láyé ńkọ́? Ẹ̀yin gan ẹ̀ dọwọ́ bojú ẹni àfijoyè àwòdì tí ò lè gbádìyẹ. Ojú òtí ẹ̀ dọwọ́ bojú. Ìgbà tẹ́ ẹ̀ máa ń tí da ààrẹ pátápátá ìtẹ̀sí ń ṣe OPC, ẹ mà á máa mọ bẹ́ẹ̀ mà ṣe ń gba wájú bẹ́ẹ̀ tẹ̀ ń gbẹ̀yìn. Kí lẹ rọ́wọ́ sí tán? Ọ̀làdùn ní afẹ̀fún gbọ̀ọ̀rọ̀. Kí lẹ rọ́wọ́ sí tán? Gbogbo egun yẹn sá lọ. Ìgbà tẹ́ ẹ mọ̀ pé ẹ lè wá kú, kí lẹ jàre fún? Kí lẹ jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò fún ìgbà tẹ́ mọ̀ pé ẹ lè wá kú? Ṣé Sunday Igboho jàre ni? Ẹ mọ̀ nǹkan tí Sunday Igboho fi tán gbogbo nǹkan tó ṣe ni. Ó jẹ́ kó yé wa pé òun nífẹ̀ẹ́ ibi tí wọ́n gbé bí òun, òun nífẹ̀ẹ́ àwọn èèyàn òun, òun nífẹ̀ẹ́ òun ara àwọn èèyàn òun, ẹ̀mí àwọn èèyàn òun jọ òun lójú. Ṣùgbọ́n owó jọ ẹ̀yin lójú ju ẹ̀mí tiwa lọ. Okay, tán bá ti pa gbogbo wa tán. No, Ààrẹ Ọ̀nà Kakanfò, ṣé tó bá ti pa gbogbo wa tán, ẹ ṣẹ̀wárí nǹkan ogun? Ẹ̀yin expect kí Shettima kó sọ fún Tinubu kí Tinubu kó nǹkan ogun fún yín? Torí ẹ̀yin sọ fún wa báyìí wípé ṣé àwọn governor, àwọn president ló ń fún àwọn Fúlàní ní nǹkan ogun tí wọ́n fi ń bá wa jà. Àwọn lọ ń kọ lẹ́tà sí òkè kan tó wá. Ẹ wá ní nǹkan tó ń pé wọ́n ti gba gbogbo ilẹ̀ Yorùbá. Ẹ ṣẹ̀ mọ́ lẹ́ni ọ̀rọ̀ rírùn. Ṣé ni láṣẹ tí ń pariwo ní ààrẹ? Ẹ sọ fún wa ká gbọ́. Ẹ wò ó, tẹ́ bá ti mọ̀ pé ẹ rí ọ̀rọ̀ gidi kankan sọ, àti ẹ̀ tún fẹ́ gbọ́rọ̀ mọ́. Ọ̀rọ̀ tẹ́ máa bọ́ síta tẹ́ ẹ wá dágbádá bora bẹ́ẹ̀ni tó ń ṣòkú bàbá àtìyá yẹn. Ọ̀rọ̀ tẹ́ ẹ bọ́ síta tẹ́ ẹ ń sọ yẹn, ó ti sún wa. Tẹ́ bá ti mọ̀ pé ẹ rí action kankan take, ẹ kúkú gbẹ́nu dákẹ́, because the more bẹ́ẹ̀ bá ṣe ń bọ́ síta wá sọ pé ẹ fẹ́ advice wa, ẹ fẹ́ sọ̀rọ̀, ẹ fẹ́ bá ìjọba sọ̀rọ̀, the more lẹ ṣe ń bí àwa kan nínú. Àwa yìí dẹ̀ máa bọ́ síta, à ń sọ̀rọ̀ kò bá kò gbé sí yín ni. Ọ̀rọ̀ náà gbé dànù, kò sẹ́ni lè gbé mọ́kún dànù o. Àwa kan máa bọ́ síta, à á fún yín jẹ bámbàm bẹ́ẹ̀ ṣe fẹ́ sí o. Ààrẹ, ẹnu lásán la rí yín sí o. Èní kẹ́ bọ́ síta kẹ́ sọ̀rọ̀, ọ̀la kẹ́ bọ́ síta kẹ́ sọ̀rọ̀ ni o. Owó tẹ́ ń gbà ńkọ́? Kí ló dé tẹ́ ṣe tẹ́ bá nífẹ̀ẹ́ ọmọ òtún òjíire, tẹ́ nífẹ̀ẹ́ wa lóòótọ́, owó tẹ́ ń gbà, kí ló dé tẹ́ ṣe ra nǹkan ogun bẹ́ẹ̀, ààrẹ? Kí ló dé tẹ́ fi owó tẹ́ ń gbà ra nǹkan ogun sà? Tí bá ní kí n dákẹ́ pé Àkókò lẹ ti wá, Èkìtì Àkókò, they are like brothers. Yes, we are like brothers, but we need to talk to ourselves. A gbọ́dọ̀ sọ èké ìjó tọ̀rọ̀ sí rárá. Bó jẹ́ ẹ̀gbọ́n mi náà fi jẹ ààrẹ yìí, à má tiẹ̀ ti fáyà ẹ̀ pa online. Mo fi Olódùmarè ṣẹlẹ́rìí, èmi ò ń jojú. Má ti fáyà ẹ̀ pa online yìí, á ti jọ kú sàn láì lèmi àtẹ̀gbọ́n mi o. Ẹ lọ tún ara ríro. Èyí tẹ́ bá ti ṣe lẹ́ni, ìtàn ní lọ́la. Ìwà tẹ́ bá ti wù fọ́mọ Yorùbá lè ní ààrẹ, ọ̀rọ̀ ìtàn ní lọ́la o. Ṣe ti gbọ́? Àgbọ́ sórí mọ́, action la need.
Ṣùgbọ́n ká máa wá yí nǹkan, ká máa yí nǹkan, ẹ̀yìn ò sọ pé I undermine president wa pé kò wà capable. President wa ti sọ, kò dẹ̀ deny. Woman kan sọ ní Arise TV, ó lóun lọ bá pé kí ló fẹ́ ṣe lórí security náà, tó ní tóun bá dá sí ọ náà máa pa òun.
President mọ ewu tó wà ń bẹ̀ wípé tóun bá ní kóun step on toes àwọn alágbára tó ń cause insecurity, it may cost him a lot, because ọ̀rọ̀ insecurity Nàìjíríà, ó kọjá ọ̀rọ̀ terrorist o, ó wà more economical. Unconfirmed report sọ pé even our former head of state, unconfirmed report, àwọn retired generals, unconfirmed report pé àwọn náà aid àwọn people wọ̀nyí láti pin down sí gbogbo ibi tí gold, diamond, solid minerals wá wà. Ìlú tó bá ti ní, wọn á kógun jà, wọn á lé àwọn aráàlú yẹn kò níbi tí kìíní yẹn wà, torí gbogbo ibi tí àwọn substance yìí wà, tí gbogbo solid mineral wà, map yẹn wà lọ́wọ́ wọn. Ẹ̀rí gbogbo ibi tí solid mineral wà, òun ni security threat wà.
Gẹ́gẹ́ bí Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, ṣé ẹ̀yin ẹ̀ á wò pé bóyá tí àwọn olóyè olóyè ńláńlá nílẹ̀ Yorùbá àti àwọn ọba aládé tí wọ́n bá parapọ̀, tí wọ́n pe àwọn òrìṣà bíi Ṣàngó Olúkòso, Ọya àti àwọn òrìṣà ńláńlá ilẹ̀ Yorùbá, ṣé àwọn òrìṣà yìí, ṣé wọ́n lè gbèjà wa ní dípò kí a lọ pe àwọn ará US láti wá fight fún wa, sà?
Wẹ́ tó bá ní ká pe òrìṣà, káwọn ọba pe òrìṣà, àwọn náà ti máa pè lábẹ́lẹ̀ o. Èyí tó rí ló pọ̀ jù. Àwa tá à ń sọ̀rọ̀ yìí, nǹkan tá à ń ṣe lábẹ́lẹ̀ kí ààbò wọ ilẹ̀ Yorùbá mi ò lè sọ síta o, torí mo mọ̀ pé tó bá dágbá ó, wọn ò ní lọ fèsì àwọn gómìnà mọ́ o. Ìgbà yẹn náà mọ̀ pé ààrẹ ló lórí ogun o. Nígbà tó ń pín owó ní State House nísìnyí, wọn mọ̀ pé ààrẹ ni olórí ogun o. Ìgbà tó ń wọ agbádá lọ villa, tó ń gba national award, wọn mọ̀ pé ààrẹ ló lórí ogun o. Ṣùgbọ́n tó bá dá páó, ààrẹ náà máa kọ́ pé ààrẹ, kí ló máa ṣe o? Mo ń ṣe ìwọ̀nba tó yẹ kí n lè ṣe. Mo dẹ̀ pé àwọn ọba kan náà ń ṣe, ṣùgbọ́n ibì kan làdúrà tó máa gbà. Bíbélì sọ pé, Ọlọ́run sọ pé èrò ẹ kọ́ ni èrò mi, ọ̀nà tí ìwọ fẹ́ gbà kọ́ ni ọ̀nà mi. Ta ló mọ̀ bóyá ibi tí gbígbàdúrà tá à ń gbà lábẹ́lẹ̀ lọ́lọ́run fi gbé Amẹ́ríkà dìde pé kán wá gbèjà wa? Gbogbo ìgbà gbogbo ìgbà kọ́lẹ̀ yẹn máa ń gbèjà rẹ̀ o. Ọlọ́run máa ń rí ó máa ń rán olùgbèjà wá láti ọ̀nà tó jì kó wá gbèjà wa. Kí ló wà ní ọ̀rọ̀ yìí? Ṣe bá wa lọ ń gbèjà Sierra Leone nígbà tí wọ́n ní wàhálà, nítorí pé alágbára jù wọ́n lọ? Ṣe bá wa lọ gbèjà Liberia? Ṣe bá wa náà lọ ṣe peacekeeping ní Somalia? Kí ló lè nú ọ̀rọ̀ yìí? Ṣe bá àwọn American soldier máa wá ń train àwọn soldiers wa? Amóye ìgbà tán wá train àwọn soldiers wa. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, bẹ́ẹ̀ mi ṣe rí bá Amẹ́ríkà ṣe operate, kò lè gbà wọ́n ju 3-4 days lọ. Wọn ò dẹ̀ ní ṣe on floor attack, air strike ni o. The base of these criminals, wọ́n kàn bá wa shell bíi 15 ọ̀nà àlà. Ṣùgbọ́n ká máa wá yí nǹkan, ká máa yí nǹkan, ẹ̀yìn ò sọ pé àwọn undermine president wa pé kò wà capable. President wa ti sọ, kò dẹ̀ deny. Woman kan sọ ní Arise TV, ó lóun lọ bá pé kí ló fẹ́ ṣe lórí security náà, tó ní tóun bá dá sí ọ̀nà máa pa òun. The woman says it. She's from the north. Kò dẹ̀ sí refuter kan from the presidency pé irọ́ ni woman yẹn pa láti bí ọdún kan sẹ́yìn. President mọ ewu tó wà ń bẹ̀ wípé tóun bá ní kóun step on toes àwọn alágbára tó ń cause insecurity, it may cost him a lot, because ọ̀rọ̀ insecurity Nàìjíríà, ó kọjá ọ̀rọ̀ terrorist o, ó wà more economical. Ẹ rí pé mo reflect pé gbogbo national forest wa, òun ni solid minerals wà ń bẹ̀. Unconfirmed report sọ pé even our former head of state, unconfirmed report, àwọn retired generals, unconfirmed report pé àwọn náà aid àwọn people wọ̀nyí láti pin down sí gbogbo ibi tí gold, diamond, solid minerals wá wà. Ìlú tó bá ti ní, wọn á kógun jà, wọn á lé àwọn aráàlú yẹn kò níbi tí kìíní yẹn wà, torí gbogbo ibi tí àwọn substance yìí wà, tí gbogbo solid mineral wà, map yẹn wà lọ́wọ́ wọn. Ẹ̀rí gbogbo ibi tí solid mineral wà, òun ni security threat wà. Zamfara gold, and the gold in Zamfara, ó ṣàn láti Zamfara títí dé Kaduna ni.
North tẹ́ rí yẹn rò pé wọ́n ní mineral, solid mineral tí North ní à ní 20% ẹ̀ ní South. Ẹ Mustapha sọ, ó ní there was one solid mineral called California. Only a gram of that California is about $27 million, which a gram of gold hotel to 20% gram of that California. It's in Borno State. That's the beginning of Boko Haram. They were mining that California to cause security threat. Resources tó yẹ kán fi tú ìlú yìí ṣe, ẹ dẹ̀ ń bamboozle àwọn Niger Delta, ẹ̀ ń kó JTF sí wọn lọ́rọ̀ pé wọn ò gbúdọ̀ ṣe bunkering. Mi ò support bunkering o. Why are you protecting oil without protecting solid mineral? There was a time that El-Rufai, tí El-Rufai sọ wípé the solid mineral in Kaduna, South Africa, that they project that has the largest solid mineral in Africa, did not have 20% of the solid mineral in Kaduna State only. The major income revenue of South Africa now is solid mineral. And what is the budget of South Africa this year? The budget of South Africa is $140 billion. And the budget of Nigeria is $34 billion. Where are they making that money in South Africa? The major money they are making, they are making it in solid mineral. Because they coordinate it very well. They did not allow mafia to thief it. They did not allow mafia to take it away, sell it privately. The money is going to national treasury. But in Nigeria, the money is becoming wasteful to individual. And the individual create artificial insecurity. And the president cannot confront them. If the president cannot confront them, we need an external help. We should not be talking about religion. God did not know the difference between Christian and Muslim and traditionalist. What is happening? What happened in Babala? Majority of the people that was killed in Babala were Muslim. But the major thing is that we need international assistance, even beyond America. Because I don't know any country that can accept our refugee if there is a crisis or war in this country. 250 million people. We should not politicize this issue. Anybody who come from Middle Belt will not say Trump should not come out, we should not come and assist them. They don't know what will happen tomorrow in Middle Belt, especially Benue State. They don't know what will happen in Plateau tomorrow because of threats of life and property. Most of the churches have been burnt. Even these terrorists went to mosque to kill people in Katsina. Something drastically must be done on these issues. You don't need to pretend. This is a country that they don't want truth. They prefer to be dying slowly because of political issues. It's when you have your life that you can play politics, when politics arise. And this thing, when it happens, it will land on my table. They will be blaming me. That was the reason I come out for press. I will organize this press conference. Don't share your blame to me. We are ready to play our role. If you don't allow us to play our role, there's nothing we can do. I can't come to a house, your house, if there's a security threat in your house, and open your gate that I want to secure you. If you don't open the gate for me, a governor of a state is in charge of the gate of any state. Any individual cannot intrude to the security architecture of that state. That person will run into trouble. It's only a stark illiterate, stark illiterate, political illiterate that will ask Ààrẹ to go and invade any community without the permission of the Oba, without the permission of the local government, without the permission of area commander and the governor of the state. Don't put unnecessary blame on us. Call the government, the governors, or the federal government who are ready to partner with them.
Ọlọ́run mà wá gbà wá nílùú ìbáyìí o. Bàbá tí ẹ̀ ń wò yìí ni wọ́n máa jí gbé o. Ó bá ọmọ rẹ̀ lọ ṣe graduation ní ìlú Kogi ní yunifásitì. Bí wọ́n ṣe wá ń bọ̀ ni àwọn ajínigbé máa kó wọn o. Bàbá náà lẹ́ ń wò yìí o, tó ń bá ọmọ rẹ̀ jó níbí, tí ò mọ̀ pé nǹkan kan tó máa ṣẹlẹ̀ wà níwájú. Gẹ́gẹ́ bí ìṣe àwọn eléré ibi ajínigbé yìí, wọ́n kó gbọ́n wọnú igbó, wọ́n sì bẹ̀rẹ̀ sí ní pe àwọn ẹbí wọn níkọ̀ọ̀kan. Ẹ gbọ́ ọ̀rọ̀ tí arábìnrin yìí ká sílẹ̀, ìyẹn ẹbí bàbá yìí tí àwọn ajínigbé pè pé kí wọ́n lọ gbówó wá. Ẹ gbọ́ ọ̀rọ̀ wọn. Bí bàbá àti ẹbí rẹ̀ tí wọ́n pè ṣe ń sọ̀rọ̀, wọ́n sọ Yorùbá ní ará bí bá ní kó gbé fóònù fún ẹbí tó ń bá sọ̀rọ̀ lọ́wọ́, bẹ̀rẹ̀ sí ní sọ Haúsá. Dákùnrin tó bá gbọ́ Haúsá, ẹ bá wa tún nǹkan tí wọ́n sọ sí comment section o.
Àdúgbò wo lẹ wà báyìí?
Ìlú Nugbó la wà.
Ẹ ibi ló fi gbé yín gan, ibi lẹ́jọ́ tó fi gbé yín?
Látà bàbá.
Ṣọ́ọ̀ṣọ́ yín mọ́lẹ̀ báyìí, wọ́n so yín?
Ẹ látàárọ̀. Àti lílù náà ń lù wọ́n.
Ah, ọ̀daràn. Ẹ wọn ò jẹ́ kí n bá yín sọ̀rọ̀, kí n bá wọn sọ̀rọ̀ ní àbúrò yín náà fẹ́ bàbá àwọn lè fi ẹgbẹ̀rún kíní kan kalẹ̀.
Ke kisa.
Hello?
Eh, ina jin.
Ina wuni?
Lafiya lau.
Ina gajiya?
Gajiya fa yana wajen ku fa.
Ha, ina wajen ku babana, ku taimaka ku rufa min asiri babana, Allah ya maka albarka.
A nawa?
Eh? Eh.
A nawa za mu rufa maki asiri?
Ana haɗa, An haɗa, mun haɗa 700,000 yanzu. Muna haɗawa 700,000.
Kun haɗa nawa? Kun haɗa nawa?
700,000. Eh, mun haɗa 700,000, muna neman wasu kuma za su sun ce za su turo mana su. Shi sa muke haɗawa dan Allah. Amma mun haɗa dubu ɗari.
Nawa kuke so ku basuwa? Nawa kuke so ku basuwa?
In kan taimaka na mana kamar 800,000.
Kina ji fa?
Ina jin ka babana, ina jin ka babana, ina jin ka.
Akan mun tausaya maku, akan mun tausaya maku, mun tausaya maku, mun duba mun ga halin da wannan yake nan, mun tausaya maku a miliyan 5.
Ha, babana, ka yi ban da miliyan 5 babana. Ka gani a durkuse nake a wurin, ina durkuse ne. Ka gani ina durkuse ne, mutunci, mutunci da muke magana tare da kai. Mutunci da muke magana, na ga kai kana da mutunci. Na gan wallahi kana da mutunci. Allah. In ba wai halin yadda ka san mu yake ba irin ka kai kana da mutunci Allah. Dan Allah ka taimaka mana. So, ni da ka gani ni matan shi ne, ni ma ban da lafiya, ina ciwon zuciya. Ban da lafiya, shi yake karbo mun magani.
To, ina gaya maki, ai akwai yaron nashi wanda ya ce ai za su da miliyan 1.
Dan Allah.
Mo jẹ́ ẹ̀jẹ́ fún orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà tó ń ṣàn fún wàrà àti fún oyin, ilẹ̀ tó kún fún àwọn akọni, ọgbọ́n, ètò àti òye. Mo ṣe ìlérí gẹ́gẹ́ bí ọmọ ológo ilẹ̀ adúláwọ̀, ìtànṣán oòrùn láti la ayé já nílẹ̀ Áfíríkà, láti gbé ilẹ̀ Odùduwà lárugẹ. Mo fọwọ́ sọ̀yà pé n kò ní dalẹ̀ tàbí ṣọ̀tẹ̀ sí ìṣọ̀kan àti ìtẹ̀síwájú orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà. Èmi yóò fi gbogbo ipá, ọkàn, iṣẹ́, ọgbọ́n àti ìṣe mi sin orílẹ̀-èdè mi ní òtítọ́ àti lódodo títí ọjọ́ ayé mi. Gbogbo ìyànjú àwọn akọni tó ti lọ kò ní já sófo láti ọwọ́ mi títí dé ìrandíran tí ń bọ̀ lẹ́yìn. Mo ṣe ìlérí pé ẹ̀sìn tàbí ìṣèlú kò ní yà wá nílẹ̀ Odùduwà. Tó bá wáyé bẹ́ẹ̀, mo lè lo ọkàn ẹ̀jẹ̀ tó kù sára mi láti fi ṣègbè àti jàjàgbara fún orílẹ̀-èdè mi. Ilẹ̀ Odùduwà, èdè kan, Àṣà kan àti ìṣe kan ló so wá pọ̀ láéláé lágbára Elédùwà.
You dey find real Yoruba gist, culture, truth and vibes. Na here e dey. Arole Baba Tenten Media, no dull am, subscribe sharp sharp.